Òkú tẹ̀sí lóru ẹsẹ̀ tí yọ. Òkú tẹ̀sí lóru ẹsẹ̀ tí yọ. Gbogbo jẹ́ lọ, gbogbo jẹ́ lọ, ọjọ́ kan òtítọ́ máa bá. Gbogbo jẹ́ lọ, gbogbo jẹ́ lọ, ọjọ́ kan òtítọ́ á bá. Òkúòrú, òkúòrú, òkúòrú. Òkúòrú, òkúòrú, òkúòrú. Ẹni ṣeré kó múra, ẹni ṣèkà kó múra. What goes around comes around. Lálátòròkè ilẹ̀ ló ń bọ̀, orúkọ ló ń rọmọ ẹni lọ ló bọ̀, ẹni lọ ló bọ̀.
Sẹ́ni bó ni?
Dàmí síwájú, kò lè tẹ̀lẹ̀ tútù. Dàmí síwájú, kò lè tẹ̀lẹ̀ tútù.
Dúró bẹ́ẹ̀. Bolo tí ń bọ̀? Àti pé ọmọ ta ni ẹ́?
Mo ń lọ sílé wa.
Ó ń láti jẹ́ pé o kì í ṣọmọ ìlú yìí.
Ọmọ ìlú yìí ni mí.
O lè jọmọ ìlú yìí.
Kò possible.
Torí tó o bá jọmọ ìlú yìí, wàá mọ ìgbà àti àkókò téèyàn lè rìn láàrin ìlú yìí.
Ìgbà tílẹ̀ wá ṣú mi sọ́nà kí n sùn ta.
Kí ló dé tó nǹkan bá pò bá wa sọ̀rọ̀? Ó yá, yọwọ́ kó làpò.
Olórí ní kò yọwọ́ lápò.
Are you alright? Mo ní kò yọwọ́ lápò.
Yọwọ́ lápò.
Ṣé kò ṣiṣẹ́ sá?
Ó ní ìtọ́gbẹ̀ ní ìgbójúlé o.
Ló sẹ́yìn ẹ̀ dáadáa.
Àbúrò bí wọ́n ń ṣe ní gàmí tó wà yìí.
Ẹ má fipá bá a sọ, yọwọ́ kó làpò. Ṣé tí ń dùn ẹ ni?
So òbí wọ́n ń ṣe pákéjì ń bí ni. Yọwọ́ lápò jàre. Àbúrò bí wọ́n ń ṣe ní gàmí tó wà yìí.
Jọ̀ọ́ má bínú, kí ló dé tó pẹ́ kó tó yọwọ́ lápò?
Ìsọ̀rọ̀ ní gbèsè, ẹ bá mi sọ̀rọ̀ rudely, èmi náà dẹ̀ fún yín ní rude response.
Ló ṣe fẹ́ yọ̀bọ̀n sí wa.
Ẹ ti ash
Wọ́n á sì mẹ́ta ni wọ́. Ṣé tí ń yọ ẹ lẹ́nu ni? Mo níta ni bàbá ẹ nínú ìlú yìí.
Ta lẹ́yìn náà tẹ́ fi ń bá mi sọ̀rọ̀ lọ́sẹ̀ bá mi sọ̀rọ̀.
Ó wà òkè, màá dẹ̀ jọ ẹ lójú. Ọmọ ta ni ẹ?
Àwọn balógun ìlú yìí ni mí.
Alẹ́ ni wèrè fi ṣe ẹ̀sìn. Olórí burúkú ẹran àdàtán bí mọ́tò pa ò lè àgbè wọ́n ń jèrè rúrin.
Sẹ́ẹ̀tì àwọn tán náwó ẹbí.
Tó bá jọmọ balógun ni ẹ, mú fóònù ẹ kó pe balógun pé àwọn tó ń gbéṣẹ́ fún wọn fẹ́ bá wọn sọ̀rọ̀.
Lọ fóònù kò pè wọ́n. Ìyẹn tún lé.
Sẹ́ẹ̀tì àwọn tán náwó ẹbí.
Ẹ ríran, ẹ ríran. Èwo lẹ ríran bẹ̀ sí bí wọ́n gbé kọ́ ni.
Wọ́n gbé kọ́.
Wọ́n gbé kí ni?
Ẹ ṣe má ẹ má stress ẹ, ẹ má stress ẹ. Ẹnu ẹ tó ń lé bibibíbi yẹn ara ọ̀rọ̀. Ẹ dúró sẹ́yìn ẹ dáadáa. Network ò dáa.
Wọn ò gbé fóònù.
Wọn ò sí níbi tí fóònù wà. Nígbà tí mo ti rí ẹ ni mo ti mọ̀ pé ẹ̀mí burúkú àná. O fẹ́ wá jalè, o fẹ́ wá ṣe wá lọ́ṣẹ́, o fẹ́ gbèrú wá látẹ̀yìn. Bóyá bọ́ síbi kò kúnlẹ̀, ó lè.
Ó yá, bọ́ síwájú òkúnlẹ̀.
Mo ní kó bọ́ síbí.
Sún síwájú kó kúnlẹ̀.
Kí ni offence mi tí mo fi máa kúnlẹ̀? What is my offence? Kí ni offence mi?
Kí ló ń gbénu ẹ? Dúró. Dúró, kí ló ń gbénu ẹ? Kí ló ń gbénu ẹ náà?
Ó wá gbá mi létí, kí ló ṣẹlẹ̀?
Olórí, ṣé kí n yọnu lára ẹ̀?
Ẹbílẹ̀, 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 ẹbílẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé bá mi jà ní? Ṣé bá mi jà ní?
Ló fẹ́ jà ní inú bàbá kò lè tẹ̀.
Ẹ fẹ́ jà ní? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ìwọ gbá ṣọṣọ lójú.
Gbàdá ní.
Ọ̀dà.
Kí ló ṣẹlẹ̀?
O máa tún ìjà yẹn jà o.
Ṣé kí n bẹ́nu lára ẹ̀?
O máa tún ìjà yẹn jà. Kò yẹ ẹ̀sìn. O máa tún ìjà yẹn jà. A máa tún ìjà yẹn jà. Bó láì bóyá sáré chance mi ẹ. Èmi ní o sọ fún pé kì í.
Ilẹ̀.
Mo rò kó gbádùn. Ok, èmi tí mo wà ní òtútù bí mo wá ṣeré bí ó yá wèrè. Ẹ wọ ọmọ balógun tí ò ní nǹkan kan lára. Ṣé ọmọ balógun ni wọ̀ yìí? Eléyìí ọmọ balógun. Ọmọ balógun ló máa jọ̀pá kan. Ọ̀pá kan.
Àdìó, ọmọ yóò mí wọn o. Wàhálà ti wà o. Wàhálà ti wà o.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti pa.
Lọ kí n dúró kó ẹsẹ̀ nà mí ní nǹkan àbí kó yín mi ní nǹkan, mo rò pé ogun yẹn wà kù.
Wàhálà ti dé o.
Ni wọ́n di méjì lọ́jà gbò.
Wàhálà ti dé o. Wàhálà ti dé o.
Àdìó. Ọmọ yìí ti lọ ní.
Ẹ ṣèmí náà ń sọ. Bàbá ẹ̀ àṣèmí àtìyá ẹ̀.
Ẹ wo àwọn nǹkan tí mò ń gbọ́ nípa yín kò dùn mọ́ mi nù. Wọ́n jẹ́ kí n mọ̀ pé tí n bá ti kúrò pẹ̀lú yín, tí mo ti lọ báwọn tó bá fi máa tó aago 12 ẹ máa ti lọ sùn. Kí ló ṣẹlẹ̀? Ẹ wò, ẹ tí ò bá níṣẹ́ ṣe ni kò jẹ́ kí n mọ̀. Kágbọ́n tó máa ṣiṣẹ́ ṣé àwọn kí gbogbo ẹ̀mí community lọ tó rí ọba àlù yìí, ṣé àwọn kọ́wọ́ wa ló wà? Ẹ jọ, ẹ má sọ mí lẹ́nu. Kí ló ṣẹlẹ̀? Lóòótọ́ ni àbírọ́?
Ó yé wa bọ̀ bàbá, nǹkan tó fà á ni pé alájà rí sí àwọn náà, wọn kì í má tètè close, so àwọn púpù kan máa wà bẹ̀tẹ̀ kó máa jókòó sí wọ́n kò máa mọ tí bẹ́ẹ̀ tó ṣépè fún, nǹkan tó fà á nìyẹn.
Ṣé mo pé n tó sọ, ṣe mọ̀ pé rí sọ?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Irú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn sìn máa dọ́dọ̀ kábíyèsí ọ̀la sí máa sọ fún kábíyèsí. Ẹ ti gbọ́. Ẹ̀yin náà mọ̀.
Ọ̀gá, ọ̀gá.
Kí ló ṣẹlẹ̀ jáde wọlé gbọ́?
Wàhálà ni o.
Ẹ fọkànbalẹ̀, kò ní sí wàhálà. Dó wàhálà ni, ṣùgbọ́n kò tún ní sí wàhálà. Ẹ̀yin ẹ dúró ń bì, ẹ má jẹ́ kẹ́ni bọ̀dì wọlé. Ṣe àwọn kí táìmù tí wọ́n ní ká máa ti géètì tí ó kò sẹ́ni tó gbọ́dọ̀ wọlé, kò sẹ́ni tó gbọ́dọ̀ jáde.
Ọ̀gá, já lọ.
Ẹ ti gbọ́, mò ń padà bọ̀ wá báyìí.
Ṣé wọ́n larí mọ́lẹ̀ ní àgbà ọkọ̀ yé mi?
Èmi náà ò sùn lónìí, máa ṣọ́ gbogbo yín káàkiri káàkiri, mò ń bọ̀.
Wọ́n bàbá ẹ̀ bàbá ẹ̀ bàbá ẹ̀.
Ẹni bá ti di púṣà ẹ̀yìn, ó ti yẹ. Kó ló bá ó ti yẹ.
Wọ́n á ṣe mí.
Èmi ò sí mẹ́ o.
Àní wọ́n á ṣe mí.
Àdìó, bí bẹ́ẹ̀ bá fọ́ lójú ò lè pààyàn.
Ẹ má bọ̀.
Pẹ́sà. Ẹgbà. Àwọn balógun ní.
Ó fọwọ́ kékeré gbà ńlá ni.
Ta ló pa nù?
Àdìó ni o. Ọwọ́ mi rèé o.
Ẹgbẹ́ tara lè. Mo ti kú. Ọ̀nà ẹ̀bọ́n ìtì kú. Ẹ̀bọ́n tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ibi tọ́rọ̀ wáyé. Wàhálà gan ni o. Gidi. Bàbá ẹ̀ ò gbọdọ̀ mọ́ o. Fáwọn alápá wàhálà máa ṣẹlẹ̀ o. Balógun. Ẹ mọ̀ pé bàbá ẹ̀ ní wàhálà tó pọ̀. Ṣùgbọ́n àwọn tí mo nílé o. Ṣe rí láàrin àwọn mẹ́rẹ̀ẹ̀rin ó ti di múlẹ̀. Ẹ máa gbé sí ẹ máa lọ sọ sínú igbó kan. Tó bá dọ̀la tó bá rí bẹ́ẹ̀, àmọ́ kọ́kọ́ bá ẹ ní ẹ wo, ẹ má sọ pé àdìo ló pa gbogbo alájọ, gbogbo abẹ́yẹ, gbogbo alájọ ṣẹ̀sí lọ́wọ́ o.
Ọ̀dà, ẹ ṣe ìjàmbá.
Ẹ
Ó fọwọ́ kékeré gbà ńlá
ni. Ó yá, ẹ máa lọ sòkú ẹ̀ ìbàjẹ́ rẹ̀ ọ̀kọ́ bíríkẹ́ bí rẹ̀ ní ìbàjẹ́ gbogbo ẹ lọ sọ́dà lọ síbẹ̀.
Òun ló ring tí ò gbé yìí. Ó máa ring. Olówólé ò gbé call, kí ló ń ṣẹlẹ̀? Kò tó ring láti ìgbà tí mo ti ń pe nọ́mbà yìí náà, kò dé ń pẹ́ kó tó máa gbé call báyìí. Oh my God. Olówólé, pick your call, pick your call. Ó dẹ̀ ti promise mi pé òun ò ní fojú mi sọ́nà, but kò pé ní mo dẹ̀ tún try láti pé kò gbé. What is happening? Oh God. Hello? Ah, kò gbé ṣá. Oh. Olówólé, pick your call. Pick your call. I need to speak with you.
Bọ́kú jẹ́ lọ, bọ́gbọ́n jẹ́ lọ, ọjọ́ kan òtítọ́ bá.
Ẹ má bínú, Orí ilẹ̀ mi tí mo sọ fún yín pé mo rà yẹn ni mo wà. Mo kàn ní kí wọ́n á yọjú síbẹ̀ náà ni, àbí ẹ̀yin náà láṣá ni ẹni ká má fọwọ́ mẹ́wàá jẹun. Ìgbà tá a dẹ̀ tí ìrówó kọ, èèyàn ní kí èèyàn máa yọjú sí i lóòrèkóòrè ẹ o. And because mọ́sọ̀ gan, mo ti rí i pé wọ́n ti mú àwọn èèyàn kan wá sórí ẹ̀. Ẹ̀wọ̀n pé ilé àdúgbò yóò kò ń dilẹ̀ téèyàn bá dẹ̀ yọjú sí ẹ, ó ti lọ nìyẹn. Bọ̀ ẹ má worry, tó bá dìrọ̀lẹ́ máa pàdé. Ẹ máa rí yín, máa rí yín tó bá ti dìrọ̀lẹ́.
Ẹ hello.
Alẹ́ yìí. Ẹ ṣe bẹ́ẹ̀.
Ìwọ bọ̀bọ̀, ìwọ tún ni. Ìwọ tún ni.
Èmi bọ̀bọ̀, ìwọ bọ̀bọ̀, ìwọ tún ni. Jẹ́jọ́ tó lọ́lọ́run, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan báyìí?
Ṣé wọn ti sọ fún ẹ kó má dorí ilẹ̀ ìwà, kó má wà sórí ilẹ̀ ìmọ̀ rárá?
Àwọn wo nìyẹn?
Bàbá onílò sọ fún ẹ.
Àbókùn máa pa bàbá onílẹ̀ àtẹ̀tọ́ fẹ́ talẹ̀ fún.
Ògùn ló máa pa bàbá onílẹ̀ àtẹni tí wọ́n talẹ̀ fún.
Bẹ́ẹ̀ nítorí pé ilẹ̀ ti tèmi lélẹ́yìí. Wọ́n á ẹnìkan á sọ kí n má dòrí ẹ̀ mọ́. Ẹ jẹ́ wàá dé ìwọ as a person, wàá dẹ̀ believe pé mi ò ní dórí ilẹ̀ náà mọ́.
Ah, mo láìkẹ́ ẹ pàtẹ́wọ́ fún. Ó mọ̀rọ̀ sọ gangan ni o. Ṣé ẹ tẹ́ ní nǹkan tó pọ́n mi lé gangan? Ó pọ́n mi lé gangan ni o. Èmi Sàbúrì. Ẹlẹ́ran àṣọ. Gẹ́ngẹ́kúgẹ̀. Kúrúnkúrún.
Ee, kí ló pe rẹ? Sàbúrì àbí kí ló pe rẹ? Jọ, ṣé orúkọ ẹ náà fi ń gbowó báǹkì ni? Wò ó, jẹ́ kí n sọ tọrọ kan fún ẹ o. Wojú tèmi dáadáa. Wọ́n sọ pé àwọn ọmọ ẹlẹ́ran burú, ọmọ ẹ̀ṣẹ̀ kéde kan. O ò lè burú sọ́dọ̀ tèmi o. Ilẹ̀ tèmi lélẹ́yìí, kò dẹ̀ sí bàbá ẹni tí ó lè sọ pé kí n má kọ́ ilẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ bẹ́ẹ̀.
Jẹ́ kí mi wá fún ẹ láṣìírí kan. Ṣé rírọ àwa yìí, àṣegbé náà ń pè wá. Ṣorí tó bá níbọn, ó lè yìn. Tó bá lè yìn, ó lè pààyàn. Tó bá pààyàn, ó lè ṣẹjọ́. Tó bá ṣẹjọ́, ó lè jàre. Tó bá jàre, ó ní padà délé pé. Tó bá délé pé, màmá bójú wíńdò wá, tí wọ́n máa ṣe kí ni, wọ́n máa galansi, wọ́n máa gẹ́rẹ́ngbẹ́gbẹ́.
Mr. Àṣegbé, Mr. Àṣegbé, ṣé o mọ̀ kí wọ́n sọ pé àṣegbé ò sí, àṣepamọ́ ló wà, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ́, so gbogbo nǹkan tó bá mọ̀ kó fẹ́ ṣe, kò mọ̀ pé àṣepamọ́ ló wà, ṣùgbọ́n kò sí nǹkan tó tẹ̀ wá lè ṣe rárá. Mo sọ fún ẹ bẹ́ẹ̀. Mo ń bọ̀, don't worry.
Mo yọ ọmọ fún ẹ, àwọn ọmọ tó ń wó yìí ó máa ṣeré inú ayé.
Don't worry, don't worry.
Aláṣepamọ́.
Hello, inspector. Ẹ mọ orí ilẹ̀ mi tí mo sọ pé mo rà yẹn. Àwọn kan harass mi bẹ̀ báyìí nísìnyí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bóyá kẹ́ pé bí èèyàn bíi méjì mọ́ra yín láti station yẹn, ẹ wá bá mi bẹ̀.
Ẹ̀sùn mọ̀kànlá. Ẹ̀rọ yà ẹ̀ nínú kúrú.
Respect yourself. Respect yourself.
Ó kàwé ọmọ mo fi o. Mo fi ẹ wá tì mí o. Ẹ wá tì mí gbọ́dọ̀ o. Mo sọ fún yín o. Ẹ wá jẹ́ wọ bàtà mi.
No, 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 just go. Bàtà ló wọ̀. Ṣé ẹ rò pé àmọ́ pé ilẹ̀ ń terrorize gbogbo àdúgbò? Ẹ ọwọ́ pálábá ń ségi lé. Ẹ̀wọ̀n kan lẹ́ máa kú sí.
Ẹ wo, mo fẹ́ wọ bàtà mi.
Rárá ẹ.
Dango, fi wọ́n sílẹ̀. Ṣó yẹ romọ́ ìdí àwọn ilé ò màṣá. Ìyá ẹ̀ gangan tó wà mọ́ làá fẹ́ lọ bá. Ẹ a máa padà dé bí àwọn dà.
Mr. Man, respect yourself. Máa fọ́nbù. Má gbàgbé pé gbogbo bíìsì wà bíìsì pẹ̀lú ọlọ́pàá. Má ju ẹ lójú.
Ẹ má kọjú ìbọn sí mi o. Ẹ má kọjú ìbọn sí mi o. Ẹ má kọjú ìbọn sí mi o.
Jọ́dún ṣoko move.
Ọ̀gbẹ́ni káàní ṣo division bọ̀lẹ̀ tí wá kan. Ẹ mọ Boko Haram kẹ yọ èmi yọ amúdẹ wá ń jẹ́ tìǹgà.
Move it.
Tìǹgà su. Tìǹgà su.
Boss, I'm so sorry, Ọ̀gá.
Ìwọ gan ni mo fẹ́ máa pè é sìn náà.
So sorry, sir.
Ẹ báwo ló ṣe máa ń hùwà báyìí náà? Even in the office, bó ṣe máa ń delay nìyẹn. You don't keep to time.
Ọ̀gá, I'm so sorry. Ọ̀gá, ẹ má bínú.
Kí ni?
Ọ̀gá, wàhálà ti wà o.
Wàhálà?
Bí ẹni sà, torí ẹ̀ mo ṣe sọ pé kẹ́ ẹ tiẹ̀ dúró dè mí bí by that I have to come and see you, sir. Ọlọ́wálé pè mí lánàá sà wípé òun ti dé ìlú wọn.
Okay.
Láti alẹ́ àná yẹn, that was the last time ta sọ. Ṣé believe pé láti alẹ́ àná yẹn mo ti ń pè é? Kò gbé call mi. Ẹ̀rù dẹ̀ ń bà mí, kò dẹ̀ ń ṣe.
No, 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 hold on. Calm down. Listen, listen. Omi pé o ti ń pè láti alẹ́ àná yẹn. Ẹ́ Kò dẹ̀ pick calls.
Yes, sir. Kò pick call mi, sir.
Tún pè.
Sir, òun mò ń pè yín. Ah.
See, my life is like a storybook. When you open it, you see a lot of pages.
Pé ó gbọ́dọ̀ gbé náà, kò ṣe ní gbé.
Ah, sir, ó kàn ring ni. Ó kàn ring ni, sir. Sir, ẹ try láti understand phobia mi. Mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí i.
Kò tún gbé call.
Kò gbé. Ah.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí o?
And sir, it's unusual of him. Kò máa ń ṣe báyìí. He always has his phone at his fingertips. I don't know.
Kò jẹ́ kí n ṣerú period ni kó máa kó ó yẹ kó má gbé calls náà.
I'm trying him
Ọmọ nǹkan tá a máa ṣe.
Call him for the last time, just the last time. Call him. Go on, ṣe ní gbé calls.
Olawale, pick your call, please.
Òun ló dẹ́yìn ọ̀gẹ̀dẹ̀ lọ́hùn yẹn. Ẹ mo kàn ní ẹ wá wò ó kẹ́kọ̀ọ́ bá mi ya nǹkan tẹ̀ bílí kó máa be fit, just three bedroom flat. Eh?
Alright, but ibo lẹ fẹ́ jẹ́ kí face yẹn wà? Ká yí face yẹn sí.
Of course, ibi ìbàyìí náà ló máa face.
See, my life is like a storybook. When you open it, you see a lot of pages. Now this world is so wide. Without working out, you can never see space. I pray only one God, the team I give. I give all the praise. I believe it's one
Okú ẹ okú lórí ilẹ̀ mi.
What is this?
Bàbá onílẹ̀ ìṣẹ́ bẹ́ẹ̀ ó dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Really?
Okú lórí ilẹ̀ mi. Ah! Olùpátá ló máa gbọ́.
Òkú! Jesus! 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 Jesus!
Kábíyèsí o.
Ẹ rí.
Wọ́n fẹ́ràn àwàdà.
Ah, ó pọ̀.
Rárá, ọ̀tún. Nígbà mo pé bó bá di lọ́sẹ̀ tó ń bọ̀, wọ́n lọ lò bí ọ̀sẹ̀ 2 lókè òkun tí Lukosi ní ọ̀wọ́n tẹ̀lé mi. Ṣé ẹ fi àmì lẹ̀ ni?
Kábíyèsí, mo fẹ́ jẹ́ ní ọlá yìí náà ni.
Ṣé ẹ fi àmì lẹ̀?
Ẹ wọ́n kémi lajú. Ṣé ọ̀pẹ ní bá lajú náà lè máa mú dání? Ẹ dọ̀ pé mo lajú dáadáa bẹ́ẹ̀ ṣe ń wò mí. Mo civilize ju àwọn ẹ ti yé yín.
Àwọn wo ló fọ́jú báyìí? Fẹ́ kẹfẹ́nura yín sọ, ta ni afọ́jú láàrin wa ń bí báyìí? Ṣe bẹ́ẹ̀ sọ́n sì pé àwọn kan fọ́jú, àwọn kan wọ́n lajú, ta la fọ́jú láàrin wa?
Ò ní èmi ò rí náà àbí.
Èlú kò sí.
Bàbá rẹ tọ́jọ́ rẹ̀ wá ńgbà tí ń bẹ láyé sórí ìnà ju àwa lọ ni.
Ṣé ẹ ti rí, ṣé ẹ ti rí?
Ó ti ń di òkú ọ̀rọ̀ báyìí.
Ọmọ ọ̀sán ní kókó.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, gbogbo ẹ̀yin olóyè. Kábíyèsí, ẹ
Láti bo ni?
Ẹ láti ìlú yìí náà ni. Ẹ bẹ́ẹ̀ ni.
Ìwà ẹ̀.
Kábíyèsí, ẹ gbà mí. Ilẹ̀ ni mo rà lọ́wọ́ Liadi, Liadi onílẹ̀ ìlú wa yìí.
Liadi aláàgọ́.
Bẹ́ẹ̀ni.
Kò pé méjì náà, kábíyèsí, ilé adé náà ló ń sọ.
Bẹ́ẹ̀ni, bí mo ṣe ralẹ̀ lọ́wọ́ ẹ̀ báyìí, ó fún mi ní rìsíptì pé mo dẹ̀ ní kí sílẹ̀ sì jókòó, tó bá dẹ̀ dé o, màá mọ kí ni mo fẹ́ ṣe lórí ẹ̀ o. Kò kàn pẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni àwọn èèyàn pè mí pé Liadi tún ti mú yàn lórí ilẹ̀. Ìgbà tí màá fi débẹ̀ lóòótọ́, mo bá yàn lórí ilẹ̀ lọ. Wọ́n bá ní ẹ èmi o, àwọn fẹ́ talẹ̀ míì fún mi. Ó dẹ̀ ní mi ò gbalẹ̀ mí, ilẹ̀ tí mo ra yìí ló mo ní mo fẹ́ kọ́.
Ó lóun fẹ́ wọ̀n ilẹ̀ mi síbò mi fún ẹ. Kó fìyẹn lẹ̀.
Kí n fìyẹn lẹ̀. Mo ní mi ò talẹ̀, mi ò gbalẹ̀ mí.
Àwọn ọmọ ẹ̀ ní sòwò ọ̀hún.
Ìjọ wo ló fẹ́ jáwọ́ nínú gbogbo rádaràda tó ń ṣe iná? Kábíyèsí, ó ń bọ̀ ń bá wọn là á dẹ́dẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ibẹ̀ gangan kọ́ là ń lọ.
Kí ló tún ṣẹlẹ̀?
Lórí ilẹ̀ yẹn ti lù mí lórí ilẹ̀ yìí. Kí n dẹ̀ lórí ilẹ̀ láàárọ̀ yìí, kí n gbé architect tó máa bá mi wọn ilẹ̀, tó máa bá mi wọlé, ká lè mọ tá a fẹ́ kọ́ sórí ẹ̀. Bàbá, ṣàdédé la bá o géńdé ọmọkùnrin lórí ilẹ̀ yìí.
Òkú èèyàn. Ewu tí wọ́n ní àbọ̀rọ̀ máa sòkú sórí ilẹ̀.
Ìyẹn ló yà mí lẹ́nu.
Ó kórè jìnnà wọ́n àkúrọ́ mọ̀ pé lọ́pàá yẹn.
Ọ̀tún.
Kábíyèsí.
Tí wọ́n bá ní kí wọ́n lọ pé bí ti rí wá, bí ti rí rèé o. Bí ti rí rèé o. Ṣọ́mọ ìlú wa yìí náà ni wọ́n.
Bẹ́ẹ̀ni kábíyèsí. Túbọ̀sún lorúkọ mi ń jẹ́, ọmọ Olúsọjí Olúrẹ̀mí.
Olúsọjí tí bàbá bàbá wọn máa ń jẹ afárí.
Ẹ afárí ogun.
Ọ̀tún.
Kábíyèsí.
Lukosi.
Kábíyèsí o.
Ọ wàá tẹ̀lé lọ. Kọ́ mú àwọn ẹ̀ṣọ́ méjì láàfin. Tẹ̀lé lọ kẹ́ ẹ lọ sórí ilẹ̀ wọn.
Kálọ̀ wo bá ṣe jẹ́.
Kó o lọ rí àrídájú rẹ̀.
Ẹgbẹ́ ọ̀pá ọba lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe kábíyèsí.
Ó yá.
Ẹ ṣe kábíyèsí.
Ìwọ gan ti.
Ògbóòrù, ògbóòrù. Ògbóòrù, ògbóòrù, ògbóòrù. Ẹni ṣeré kó múra, ẹni ṣe kà kó múra. What goes around comes around. Lálátòròkè ilẹ̀ ló ń bọ̀, orúkọ ló ràn ọmọ ẹni lọ ló bọ̀, ẹni lọ ló bọ̀. Dàmí síwájú, kò lè tẹ̀lẹ̀ tútù. Dàmí síwájú, kò lè tẹ̀lẹ̀ tútù. Kókó jẹ́ lọ, kókó jẹ́ lọ.
Làwálé kọ́ ẹ ṣe sùúrù. Làwálé kọ́.
Ìpè ń dùn, òrùn gbé mi lọ. Kò wé nké kò ha. Mo gbà pé bí ogún bí ọgbọ̀n. Bóyá Ọláwálé fẹ́ sọ ipò tó ń bẹ fún mi ni. Bóyá àwọn tí wọ́n dẹ̀mí rẹ̀ lódodo náà fẹ́ ṣàlàyé ìdí tí wọ́n lù pa. Eléyìí ò ń ṣojú lásán. Ọláwálé. Ọláwálé. Ọmọ alára. Ọmọ ajérò. Ọmọ rẹ̀.
Balógun, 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 balógun,
Balógun, balógun,
balógun, akọ́gi òṣoje, akọ́gi òṣoje.
Ọláwálé o. Ọláwálé, ẹ jẹ́ ń pè é, ẹ jẹ́ ń pè é kó dìde.
Akọ́gi òṣoje. Ó kọ́ tá a sọmọ ẹni inú ẹni ní gbé.
Bóyá ajẹ́ jẹ́ bí n bá pè é.
Balógun, balógun, àgbà ìṣòro bí èwe, balógun.
Ẹ̀kú ara fẹ́ra kù.
Tí bàbá fẹ́ sọ.
Sára yín lèyí náà, bàbá lè jọ. Àsìkò ẹkún ẹ̀ wá rèé.
Bóyá ìyàwó àfẹ́sọ́nà ó le jù látàárọ̀ bàbá.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ kú ọrọ̀ èèyàn o. Méjì náà là bá rogun. Nù ó múnilẹ́rú nù ká mú wọn pa. Tìyín ló dé yìí o. Àmọ́ mo fẹ́ kí ẹ mọ̀ pé ẹni tí ń gbẹ́lẹ̀ ní bàṣírí òkú. Gbogbo ẹni tí ń sunkún ariwo lásán wọn ń pa. Ó yẹ bàṣírí ẹni yín o. Ẹ lè sìnkú ẹ.
Ṣé o ti lọ náà nù bàbá?
Ẹ kú jókòó. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra. Ohun tó kù máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà. Ọlọ́dẹ ní jẹ́ ká rí àtẹ̀yìnkù mọ́. Ẹ wá wò, ẹ ní láti ṣarajọ báyìí. Kẹ́ ẹ wá nǹkan fi sínú, kí ní láti jẹun kó má bàa dá àìsàn sára yín.
Ẹ ṣé, torí pé oúnjẹ lèmi wáyé wá jẹ, kì í ṣáà máa jẹun. Ọmọ kan ṣoṣo, ojú mẹ́rin ló ń bímọ, ìgbà ojú náà ló ń tọ́, àmójú méjì ló tọ́ eléyìí. Kò pẹ́ kò jìnnà tí ìyá ẹ̀ bí sílẹ̀ níyà ẹ̀ fáyé lẹ̀, ó gbọ̀run lọ. Àwa tọ́jú ọmọ láti kékeré, àrè àrè àránlé ẹ̀kọ́, àní kò níṣẹ́ lọ́wọ́, ọmọ dàgbà, ó tó kòbí nọ́ọ̀sẹ̀ kó jèrè ọmọ. Ikú wọlé dé, ó gbọ́mọ ṣánlẹ̀, ọmọ gbọ́run lọ. Ó dá o, ẹni a máa rò.
Ẹ ṣáà máa rárò kan, ẹ máa rárò kan.
Ẹ̀gbọ́n mi, gẹ́gẹ́ bí ìyálóde ṣe sọ, àròkàn báyìí ló ń mẹ́kún àsundà wà o. Àfi kẹ́ wá nǹkan jẹ, kẹ́ fi nǹkan sínú, torí okùnú báyìí la fi ń gbé títà.
Mo ti gbọ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé o jàre, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ Balógun, ó dà pé fóònù yín ló ń ring yìí, ẹ gbé e. Àwọn tó fẹ́ bá yín kẹ́dùn náà ni.
Ẹ wo, fóònù mi kọ́ ó jàre. Fóònù Ọláwálé ọmọ tó dolóògbé ni. Ọba Amúwálé ni. Fúnra rẹ̀ ló mú nǹkan ẹ̀ jáde, àwọn èèyàn náà bá mú wálé. Tó farabalẹ̀. Tó farabalẹ̀ ni.
Hello? Hello? Ta ló ń sọ̀rọ̀?
Ẹ má bínú, ẹni tó ní fóònù yẹn mo fẹ́ bá sọ̀rọ̀ ẹ̀ ní mí.
Ah, ọ̀rẹ́ ẹ̀, àbúrò bàbá ẹ̀ ló ń sọ̀rọ̀ o. Ẹni tó ní fóònù yìí ó ti papòdà o.
Ẹni ṣeré kó múra, ẹni ṣèkà kó múra. What goes around comes around. Lálátòròkè ilẹ̀ ló ń bọ̀, orúkọ ló ń rọmọ ẹni lọ ló bọ̀. Ẹni lọ ló
Gbogbo ọ̀rọ̀ ni mo ti
Bẹ́ẹ̀ sọnù ilé yẹn o. Ẹni tó kú ó ti kú o. Ṣé ò ń gbọ́ mi báyìí? Ó ti kú, ó ti bá tiẹ̀ lọ, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Ṣé ò ń gbọ́? And then ṣé o rántí pé ọ̀la ni bridal shower Tóbi? And ṣé o mọ̀ wípé èmi àti ẹnìkan òun ló ní? So then I need to lọ ká lọ yẹ sí. O understand? Ìwọ gan máa tún lè fi yẹn, o tún lè máa fi cheer up, wàá mingle. O understand? Babe.
Kò lè work. But ó yẹ kó mọ nǹkan tí mò ń pass through now. Mi ò lè make it.
Fúnkẹ́, má ṣe ra ẹ léṣe. Mo ti ń sọ fún ẹ, ọ̀rọ̀ ni mo ti ń bá ẹ sọ látàárọ̀, ṣé ò gbọ́ ni? Má ṣe ra ẹ léṣe, ẹni tó kú, ó ti kú. O ò lè rí wálé mọ́, ó ti lọ. But you need to make yourself happy. O need láti cheer up, kó cheer up, kó mingle. You are beautiful, look at you. Kí ló dé tó ń ṣe báyìí?
Bridal shower ní gbogbo ilé ìtàn sọ. Ẹniọlá, ó sórí, ó bá sọ látẹ̀dídọ̀la kó máa sọ ọ̀bẹ sókè báyìí, ibi pẹlẹbẹ yẹn ló sì máa fi lélẹ̀. Mi ò lè make it and that is fine now. Ah, mi ò lè make it.
Babe, cheer up. Make yourself happy. Dúnra ẹ nínú, dúnra ẹ nínú. Ṣé nǹkan mi wà ń bẹ́ẹ̀ tó sọ fún mi ni?
Tó bá yí pé yẹn ni, nǹkan mi wà ń bẹ̀. Bó o mọ bí mo ṣe nífẹ̀ẹ́ Ọlá sí now. Tó bá yí pé mo ṣì single is another case, but I'm no more single. I'm not. Try to understand me now.
I don't understand. Single báwo? Ṣé bí wọ́n lè lè? Ìwọ ló wà wájú mi now. You are beautiful. Look at you. You are single. You are still very much single. Look at you now.
Ẹniọlá, ṣòro kì í yé wọ ni.
Kò yé mi o.
Mo ṣe wáyé, Ọláwálé wà nínú mi. Ọláwálé wà nínú mi now. Try to understand.
Fún mi wọ́n fọ́ ni ẹ gbà mí. Ṣọ́kù ń gbénu àlàyé ni because mi ò understand. Ṣọ́kù tí ń gbénu ẹ̀ nísìn.
Ṣó fẹ́ gbọ́? I'm pregnant for Ọláwálé. Mo ti lóyún fọláwálé.
Oyún báwo? Olóyún. Oyún.
Ẹni ṣeré kó múra, ẹni ṣe kà kó múra. What goes around comes around. Lálátòròkè ilẹ̀ ló ń bọ̀, orúkọ ló ń rọmọ ẹni lọ ló bọ̀.
Ikú iná là ń kú lọ báyìí.
Ẹ jẹ́wọ́ ara yín.
Má bínú pé mi àti òfin bẹ́ẹ̀ ra mọ́ dáadáa. Torí ń sìn yìí, ìfà àwọn bọ́ìsì àjọ òṣìṣẹ́ yìí wọn ò ṣe dáadáa. Tí n bá ti fi wọ́n lẹ̀ bíi 12 pé mo fẹ́ lọ sùn, àwọn náà máa gbalẹ̀, wọn máa lọ sùn ni. Wọn náà máa complain fún àwọn náà níyàwó àwọn náà máa kó dé. Èmi dẹ̀ ní ojú wà lára mi gẹ́gẹ́ bí olórí gbogbo wọn. So má bínú, má dà pé àkèrè dáadáa mọ́.
Ẹ wò mí tiẹ̀ bínú, mo ti bínú gan, mi rí time tó yẹ kí n rí yẹn, wo time tẹ́ tún bọ̀.
Èyí tí mo wá ìgan kí ó má dà pé mi rí ẹni mo ń lọ sìn.
Ẹ lọ sìn sìn.
Àwọn lọ sìn. Mo kọ́kọ́ ní meeting kan pẹ̀lú wọn, pẹ̀lú àwọn kan. So bá mi bó mi lè mú kankan.
Ẹ ní mú kí ni?
Mo ti mọ
Èmi kọ́ lè ń bá sọ. Ẹ ti ń mú ń tà.
Irọ́ mi mú ọ ọtí tó yẹ pé ṣe la máa mú lóru mọ́jú.
Tẹ bá mú ta gbọ̀ṣẹ̀ máa sọ fún mi pé mú.
Mi lè mú ta nígbà tí ìyàwó mi tọ́ tí bá mi máa lọ mú tí bá mi sọ̀rọ̀. Tí náà là ń ṣe ìtorí ẹ̀mí yìí ni.
Ẹ wo iṣẹ́ yìí, ó ti ń sú èmi, ó ti ń sú mi, ẹ ráyè ti tèmi mọ́.
Ó mọ tá máa ṣe. Jẹ́ ká ṣèjì ṣẹ̀dú wa kúrò lálẹ́. Jẹ́ ká máa fi ríra wa sí ọ̀sán. So that èèyàn á lè lọ ibi iṣẹ́ lálẹ́.
Ẹ wò sàn yẹn, mọ̀ kí mi máa wà lẹ́nu iṣẹ́ tí máa máa tajà. Alẹ́ gogogogo ló lè pay mi. Àmọ́ ráyè gbádùn ara mọ́júmọ́. Ọ̀sán yìí kò pay mi o, kò pay mi.
Fà ó ní pọ́ìntì omi gbọ́dọ̀ bá lọ́mọ ọ.
Gan ni. Ní táìmù tó wúyàn.
Màá mọ gbọ́n tá a máa dá sí lọ́sùn.
Bẹ́tà o.
Ọ̀sán ló lè ráyè gbádùn mi dáadáa.
Alẹ́ gangan ni kókó, ọ̀sán yẹn mọ̀ pé mo máa wà lẹ́nu iṣẹ́, máa máa tajà.
Mo ní pé ìránṣẹ́ kan ti fẹ́ dì kan lọ́bẹ̀.
Ó tẹ̀ ti di lọ́wọ́ ni. Ìṣe pé fẹ́ di, ó ti di lọ́wọ́ ni. Kẹ́yọ̀ kan máa tó yàn àbí kí n mú sí.
Báwo ló ṣe máa tún kó tó fún ètò fún mi gan mi tí Gbọ́n mi máa lọ.
Ẹ tí ń lọ nìyẹn o. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí o! Kí ló ṣẹlẹ̀? Ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí. Ẹ gbà mí o, aládùúgbò, ẹ gbà mí, ẹ gbà mí o, ẹ má ṣe báyìí.
Ọ̀sán pọ́nkánníkan ní ọba mákin kùtùkùtù ọbẹ̀ Èjìgbò òkúkú dẹ̀rú òrìṣà ńlá ọ̀sẹ̀ rẹ̀ mọ̀gbò igba rúmọlẹ̀ ojú kọ̀tún ẹ̀rìndínlógún rúmọlẹ̀ ojú kòsì. Mo pè yín ẹjẹ́ mi jọ́ abá pé egun egun ajé ẹjọ́ abá pọ̀rọ̀lọ́rọ̀ dáhùn. Asáré tètè ní wojú ọjọ́, arìn gbẹ̀rẹ̀gbẹ̀ ní wojú àwọn ẹ̀rùn àṣẹ̀fìdísọlẹ̀ ń tọ̀kẹ́rẹ́ ẹbọ ní pẹlẹ́bọ àṣàṣì ní palásàṣì. Bókìtì ọ̀gán bá jí orí ara ẹ̀ ní jìlé. Wúlúwúlú mọ iye wùlùlù mọ iye ìjẹ̀yìn níbẹ̀ lẹ́sẹ̀ àgbò onígbàṣọ ní fìrẹ́gbẹ̀ jẹun. Ikú gbagbá ńlá gbádá ńlá gbádá ńlá wó, ikú pa gọ̀bìgọ̀bì tẹ̀. Ah, ah. Ikú pa kọ̀kọ́ omi agbè ń jò dànù.
Ẹ jọ̀ọ́, ha tẹ́ ń ṣe yẹn, ẹ jẹ́ kí n concentrate mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Omi arákùnrin.
Sá.
Torí ohun tí òòṣà bàbá mi fi hàn mí bí òun ni pé ikú ń lé ọ kiri ni o.
Ẹ̀yin bàbá, ẹ̀já nà ṣe rí torí n tó ń lé mi káàkiri tí mo ṣe débi ni. Ẹ wá jọ, gbogbo ohun tó bá ti ní í ṣe pẹ̀lú ikú, mi ò fẹ́ máa gbọ́, mi ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ikú, ẹ jọ.
Òòṣà bàbá mi ń jẹ́ kó yé mi wípé nǹkan àṣírí ń bẹ níbi ìdí ikú tí ń lé ọ káàkiri ni o.
Bàbá, òdodo ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ àṣírí ni tó ní í ṣe pẹ̀lú ìmùlẹ̀, ó ní í ṣe pẹ̀lú ìmùlẹ̀, mi ò gbọdọ̀ sọ jáde.
Àfi kó o sọ o.
Ah bàbá, a ní mi ò gbọdọ̀ sọ jáde, èèwọ̀ ni, bá a bá wí ikú ni.
Ẹ yọ̀dà lórí tata dé yìí, nígbà tó o ti pé nǹkan àṣírí ni, ọba ìtàṣírí ńṣe lọ́ba máa ń bo àṣírí, wọ́n bọ̀ ọ́ láṣìírí. Àmọ́ ohun tí wọ́n ṣe fún ọ rèé, iṣẹ́ sokúrọ̀ ni wọ́n ṣe fún ọ. Wọ́n ò fún ọ ní nǹkan kan, àtàkìrì yọ̀ọ̀dùn ni. Gbogbo ìgbà ni kó o máa fi sára. Tó bá ti ń bẹ lára rẹ̀, ikú kan ò ní pa ọ́. Ikú bá yọjú sí ẹ báyìí, ń bẹ ẹ ta lódò ni, kò ní pa ọ́. Àmọ́ ìgbàkígbà tí kinní bá kú lára ẹ, tó o gbàgbé tó o fi sára, wo ikú ò pa ọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ bàbá, ẹ má jẹ́ kí ikú pa ẹ dákun, ikú kórè nkẹ́tì àrùn ó fò mí dànù.
Ọ padà wá ni.
Kí ni mo kúra mi sí? Kí ni mo kúra mi sí? Kí ni mo kúra mi sí? Ṣé wọ́n ẹsẹ̀ ń pààyàn? Ṣé wọ́n ẹsẹ̀ ń kú mọ́yàn lọ́wọ́ ni? Nobody have a mistake now. Yeah! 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 Musa di Olúwa! Musa di Olúwa! Musa di Musa di Musa di Musa di.
Wa qul jaa al-haqqu wa zahaqa al-batilu inna al-batila kana zahuqa. Innahu ala raj'ihi laqadir. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ kí ni tí ó bá débi wípé wọ́n máa ń fi ikú lé ọ kiri?
Ohun ọwọ́ mi ò tó máa fi gàngàn fa ni. Mo kọjá àyè mi gan ni.
La ilaha illallah. Ẹ kí ni nǹkan tó ṣẹlẹ̀ náà?
Àmàwò márùn ni o. Má jiyàn láfàwọ́ dá.
Ẹ̀yin wo?
Àwa wo òmùlẹ̀.
Abdulrasheed.
Sá.
Tó jẹ́ wípé àwọn òbí wa nígbà tí wọ́n ń bẹ láyé, bàbá wa ni atẹ́sìnṣe, ìyá wa ni agbẹ́sìnga, ìwọ ń ṣe awo awo Rashidi.
Ẹ wo, ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fa ni. Mo ti fi gọ̀ǹgọ̀, mo ti fi fà mọ́ra.
Ẹ Abdulrasheed, kí ló sún ẹ dé gbogbo eléyìí báyìí?
Ẹ wo, ọ̀rọ̀ múlẹ̀ wà ń bẹ̀, kò ṣeé sọ rárá. Àní kò ṣeé sọ. Máa rí Balógun.
Balógun mi.
Bẹ́ẹ̀ ẹ jẹ́ máa wà bẹ́ẹ̀ báyìí. Máa rí Balógun.
Yéé! Ìyẹn ti lọ.
Òjijì nǹkan kan kọjá ni.
Ṣé Balógun ló múlẹ̀ fún yín ni?
Ẹ wo ẹ̀gbọ́n mi, kò lè yé yẹn, jẹ́ kí n rí Balógun.
La ilaha illallah. La ilaha illallah.
Salaam alaikum.
Ta ló níyẹn o?
Èmi ni o, Àfá Yusuf.
Ẹ máa wọlé.
Ẹ bọ́ lẹ bàbá.
Pẹ̀lẹ́, mo fẹ́ ní mi ò tilẹ̀kùn. Ṣàlàfíà.
Àdúgbò sà.
Àfáà kìíní.
Àfá Yusuf.
Láti bo?
Látọ̀dọ̀ bàbá wa àfá àgbà ni.
Bàbá yín àgbà. Bàbá yín wo?
Bàbá wa Imam ìlú yìí.
Ìmáàmù ìlú wa.
Bẹ́ẹ̀ni sà.
Ìmáàmù Arówójòbí.
Bẹ́ẹ̀ni.
Àwọn àgbàlagbà ni wọ́n rán yàn sí mi. Ṣé kò ṣòro?
Wọ́n ní pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ yọjú sáwọn, torí pé ọ̀rọ̀ kan wà tó jọ̀rọ̀ ìlú yìí tó ṣe pàtàkì.
Ìmáàmù ṣe wá ní yọjú sáwọn.
Bẹ́ẹ̀ni sà.
Lórí ọ̀rọ̀ ìlú yìí.
Bẹ́ẹ̀ni bàbá.
Ah, àfá, ìyún ò lè díẹ̀ o. Yóò lè díẹ̀ o. À ń pé gbọ́n ni àìpé gọ̀. Gbogbo wa la mọ̀ yìí pé olórúkọ làbùkù ń wá kiri. Tó bá ti ṣe pé ohun tó jọ mọ́rọ̀ ìlú yìí tó ń lọ lọ́wọ́, bàbá mi bẹ ìmáàmù yín. Bá ń bẹ lèmọ́mù ni mo ní kọ́ mọ̀ bínú. N ò ní lè yọjú. Bó bá sọ̀rọ̀ míì láàárín èmi wọn ni mo lè yọjú. Nítorí wípé mo lè wá sọ́dọ̀ wọn nísìn.
Ká sọ̀rọ̀ méjì ká yí padà ẹ̀ kó di ohun tí gbogbo ayé ò mọ̀ gbé wọn ò pọ̀rọ̀ kan lásọ. Bí wọn ò dẹ̀ pẹ́ yọ kan lásọ, wọ́n lè sọ méjì di mẹ́ta, wọ́n lè sọ di mẹ́rin. Ẹ̀ wọn ò dẹ̀ fẹ́ bá wọn nípìn nídìí níbi àbòsí. Ó wàá bá mi jíṣẹ́ fún ẹ pé gbogbo ohun tó bá ti ní í ṣe pọ̀ lọ́rọ̀ lù kí mọ̀ọ́mù jẹ́ ká pàdé láàfin lọ́dọ̀ kábíyèsí ní kọ́mọbìnú. Ó yọ àbó gbọ́ ó létí ọgbọ́n téèyàn wí lọ jíṣẹ́ fún mọ̀ọ́mù. Ó ṣeun, ó ṣeun àlùbá, ó ṣeun ní kọ́mọbìnú o, kì í ṣe tìgbéraga o. Ọ̀rọ̀ ní í ṣe pọ̀ lọ́rọ̀ lù kémi àti mọ́mù wá jọ jókòó kájọ wá mọ́ sọ ara gbogbo ń tọ́.
Allahu Akbar.
Ẹ má jẹ́ kí n kú.
Allahu Akbar.
Ẹ má jẹ́ kí n kú báyìí. Ara ń di mí.
Ọ̀fẹ́ kú.
Ara ń di mí.
Ọ̀fẹ́ kú. Ibi wọn náà sì ti pààyàn. Níjọ́ tí ẹ wá pè wá pé ká wá wò kúnlẹ̀, gbogbo yín sojú fúrú. A mọ̀ pé kan nú yín lọ́pọ̀ mọ́ Balógun. Ogun jẹ lọ báyìí, ọgbọ̀n jẹ bọ̀. Ìyálóde, ọ̀rọ̀ rèé o. Ọjọ́ tí mò ń mú mọ̀ràn wá pé kò sẹ́ni tí ó fi ojú ọmọ ẹ̀ kojú iná. Ká lọ́ọ́ gba ọdẹ òkèèrè. Ṣé ẹ mọ̀ pé ó dìjà ńjọ́ náà?
Bẹ́ẹ̀ni.
Ẹ dájú wa, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa sá. Ẹ ṣe rí, tẹ́ bá bínú jù báyìí lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọmọ tẹ́ ń wò yìí, ọmọkùnrin yìí, ọmọ sàn ni tí ń kó pọ́npọ́n bá àwọn òbí ẹ̀. Kẹ́sì mọ́ wo lọ́wọ́ àwọn òbí wa, èmi kan òun kan náà ni o. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣebí ẹ̀yin méjèèjì sì wà lọ́rùn òbí yín. Olóyè wa ọ̀lọ́mọ mọ́, kí lẹ wá fẹ́ kó ṣe?
Ẹ ṣe sá, ẹ jọ kí ẹ ṣá.
Ẹ wo wo wo, ẹ wo lẹ́sọ lẹ́nu. Ẹ sì ẹ má jẹ́ kọ́rọ̀ yẹn jábọ́ rárá ni. Ẹ wò ó, ìgbà tẹ̀yin sọ pé ẹ̀yin kò ń kàn, ọmọ kan ṣoṣo tí Balógun bí, òun náà pa yẹn. Ẹ wò, ẹ má jẹ́ kọ́rọ̀ yẹn jábọ́, ẹ rà gbé mi padà.
Ẹ̀yin ìlú, kábíyèsí, ọ̀rọ̀ ò fariwo mọ́. Ní tí wọ́n ṣe yìí, mo fi dá gbogbo ìlú lójú pé Ọláwálé apara rọ́pògún yóò pa òkè ìjòrò kọgbọ̀n, yóò pa ẹ̀mí wó kẹta léjeléje. Bó bá pa wọ́n, bí wọ́n bá ṣẹ́kù kan, ẹ pè mí lọ́mọ àlè. Nítorí èmi ti gbà kí ayé lé lọ́wọ́ o. Ọláwálé o, Ọláwálé o, Ọláwálé o, iye ọmọ ò ní pọmọta ìjẹ́. Ọláwálé ẹ̀mẹ́ta là gbárùkù fún lọ́jà. Wọ́n ní bá a bá pòkú ní pópó alàyè ní dáhùn. Èmi bàbá rẹ Ọládùnjoyè, èmi ni mo pè ọ́ o. Yeye ọmọ ò ní pọmọta ìjẹ́. Nítorí wípé àwọn ọ̀tá rẹ wọ́n ní wọn ìgbórí odó kápodó, àwọn ọ̀tá rẹ gbórí odó wọn podó. Wọ́n ní wọn ìgbórí ọlọ́kọ́ pọlọ, ọ̀tá rẹ gbórí ọlọ́wọ́ pọlọ. Àpé wọn ìgbórí àkìtàn kọ́ pètè ìlú, àwọn ọ̀tá rẹ ti gbórí àkìtàn wọ́n pètè ìlú. Àní kí ló dé? Ó ní kò sí ohun tẹ́ ṣe. Mo wá fẹ́ kó o fi yé wọn. Ipe nìkan pé kí ni wọ́n ó ṣe níjọ́sí. Ó yàsó. Ẹ̀fọn pé kí ni wọ́n ó ṣe ó yọ̀dàn. Wọ́n gbàgbé pé ẹni tó fojú kékeré werin lẹ́rí ń gbé lọ. Èèyàn tó fojú kò gáwo kìlò kéèkà láyà. Béèyàn bá fojú ọ̀nà wòkú ẹbọra bọ́ láṣọ. Ọláwálé o, ṣíjú rẹ kò wò mí. Ọ̀káre. Yéyé ọmọ òní pọ́mọ́ta ìjẹ́. Ó di dandan kó o gbóhùn ẹnu mi kó o jẹ́ mi ní òwò tèmi. Èmi bàbá rẹ Ọládùnjoyè ni mo pè ọ́. Wá gbọ́ o, mo mọ̀ pé o létí. Nítorí pé etí inú lejò ń lò gbangba nífi mẹ́ran. Kó o wá gbóhùn ẹnu mi kó o sáré lọ. Èmi mọ̀ pé ikú tó o kú kò ṣekú lásán. Ń gbà lọ́wọ́ mi. Ọláwálé mo ní o gbà. Nítorí pé èyí tá a wí fún gbọ́lọ́gbọ́ngbọ́ gbà lọ́wọ́ mi. Èyí tá a wí fún gbà lọ́gbà ń gbà. Ta kẹsẹ̀ ní iṣẹ́ láwùjọ òwú. Ń gbà. Òòrà àkẹ́tì ń bẹ lọ́wọ́ rẹ yìí. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú rẹ, gbogbo wọn ni kó o mọ̀ fi gé ní kọ̀ọ̀kan. Wọn ò gbọ́dọ̀ ṣẹ́kọ̀ ẹnìkan. Ohun tí mo fẹ́ nù. Èmi ò lóògùn lẹ́yẹ ọ̀lẹ́yẹ lóògùn, èmi àbàdó wẹ́rẹ́ ní. Ṣígìdì lẹ́yìn ilẹ̀kùn, àrígbóngbó paná orí òòṣà ńlá tó jù méjì lọ ní mí. Ọláwálé ọmọ Ọládùnjoyè. Gbéra. Láì sọmọ àlè, ó ti jẹ́wọ́ ọmọ fọ.
Balógun, Balógun.
Kábíyèsí, bó ṣe jẹ́ nù.
Ọba má ti ṣe báyìí tán.
Bàbá nígbóná gbooru àbọ̀sẹ̀ yìí náà ẹ ràn àjù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni ọ̀tún, àmọ́ bá a bá ní béjò ṣe gùn tó ní ká fi dáná rẹ̀, á sunlé á sun kó.
Ó wà ní.
Balógun.
Kábíyèsí, mo ti ṣe, mi ò ní dẹ́yìn, ẹ má bínú.
Balógun. Balógun.
Balógun mà ti lọ. Ọ̀tún, ọ̀rọ̀ rèé wò.
Nínà tí wọ́n ń nà eégún lé ọ ní àbọ̀ǹdọ́gbọ́n.
Bọ́gún jẹ́ lọ, bọ́gbọ́n jẹ́ lọ, ọjọ́ kan òtítọ́ máa bá. Bọ́gún jẹ́ lọ, bọ́gbọ́n jẹ́ lọ, ọjọ́ kan òtítọ́ á bá. Òkúòrú, òkúòrú, òkúòrú. Yeah, yeah. Òkúòrú, òkúòrú, òkúòrú. Ẹni ṣeré kó múra, ẹni ṣèkà kó múra. What goes around comes around. Lálá tó ròkè ilẹ̀ ló ń bọ̀, orúkọ ló ń rọmọ ẹni lọ ló bọ̀, ẹni lọ ló bọ̀. Ń dà mí síwájú, n kò lè tẹ̀lẹ̀ tútù. Dà mí síwájú, kò lè tẹ̀lẹ̀ tútù. Bọ́gún jẹ́ lọ, bọ́gbọ́n jẹ́ lọ, ọjọ́ kan òtítọ́ máa bá. Bọ́gún jẹ́ lọ, bọ́gbọ́n jẹ́ lọ, ọjọ́ kan òtítọ́ á bá.
Ah, ó lágbára.
Balógun.
Ipò tó ń pojú gbẹ̀ ní sì ń pòwe fún ní kábíyèsí.
Ẹ̀ ń wò mí. Àṣìpa ti lọ náà nù.
Ó ti lọ. Ó lọ.
Ẹ gbọ́dọ̀ débi òkú àṣìpa. Àṣìpa tí ẹ ń gbọ́ wọ́n rò pa àṣìpa àwọn ọdẹ ni. Wọ́n pọ̀ lọ ọbẹ̀ tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe fìbọn bá ibẹ̀ jẹ́. Béèyàn jorí ahun bó bá débẹ̀ yóò sunkún.
Kábíyèsí, tẹ́ bá rí orí àṣepa. Kò ju àṣepamọ́ rárá.
Kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, ayé Ọ̀ràngún kò bàjẹ́. Ó ti wá jẹ́.
Bàbá, ẹ má jẹ́ á fi ìbànújẹ́ ṣẹ lọ́hùn. Ó ń ṣe bẹ́ẹ̀ náà kírú àwa tó dáyé tá a ti gbọ́ nù tán. Àmọ́ Ọlọ́run ọba ọba kápá àwọn olè. Èmi mú mọ̀ràn wá torí pé àwọlé ọ̀lọ́wọ̀ mọ́. Wọ́n bá fẹ́ rí báyìí ká kúkú pọ̀ òkè rajà ká lọ ibi tẹ́nìkan ò mọ̀ wá. Àwọn àbàríbá kan ń bẹ wọ́n ròyìn fún mi pé àwọn amọ̀rè fìbínú mú olè lójú ọ̀run. Bóyá ká lọ yárù wọn.
Kábíyèsí, ìbàrìbà báwo? Àwọn tó wà ní Olúwa ṣé wọn kápá wọn ni? Ewu làwọn tó ń gojú ọ̀run lọ mólè.
Lukosi, Lukosi, ẹ wò, tó bá jẹ́ pé ká máa pọ̀ sókè rajà ní ẹ jẹ́ pọ̀ sókè rajà. Àwọn tí wákà sí gbìyànjú, ẹ jọ kí ni wọ́n rí ṣe ń pa ẹ̀? Wọ́n ní kankan ṣe. A lè sùn láàárọ̀, a lè sùn lọ́sàn-án, a lè jáde láì ṣe pé olè ká wa mọ́lé, wọ́n ká wa mọ́de. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ṣe nǹkan tá a bá lè ṣe, àní ká ṣáà ti níyànjú sí gbogbo ẹ̀.
Ẹ má dà Lukosi lóhùn. Ọjọ́ orí òjò o mọ̀ pé àìrìn jìnnà ò jẹ́ arábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Béèyàn bá dẹdò gidi, èèyàn ò rẹ́ja tó yarọ. Àgbàlagbà ní sọ̀rọ̀, èyí lè sọ pàgbàlagbà ń purọ́. Ẹ wo kábíyèsí, ẹ má bínú ọjà yìí. Ṣe rọ́rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí gẹ́gẹ́ bí ohun tí kó má dàbẹ́ ni pé a kó ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ náà nù. Ṣé ẹ mọ̀ pé àwọn ọ̀dọ́ ìlú ti fìgbà kan fẹ̀hónú hàn tí wọ́n ti lérí léka pé àwọn ò mọ̀ ṣọdẹ ìlú, pé gbogbo àjòjì táwọn bá ti mú àwa la dá wọn lọ́wọ́ kọ́ o. Ẹ jẹ́ a pè wọ́n lọ́tẹ̀ yìí ná, ká gbìyànjú wọn wò. Nígbà bá wá rí i pé apá wọn ò ká, ká wá ránṣẹ́ sí àwọn ìbàrìbà tán lè mú olè lójú ọ̀run.
Àti ẹ̀wí náà ni wọ́n lẹ́yìn tí òbí rú ẹni ò lè fẹ́ràn ẹni. Gbogbo ala lọ́mọlẹ̀ tó sì jẹ́ ọ̀dọ́ ká Pé wọn ó rè dojú kò lè ó lè ti múra àjálẹ̀.
Ká kó ránṣẹ́ sí àwọn ìbàrùbá kọ́ yọjú ọ̀rọ̀.
Ẹ wo bí Balógun ọ̀tún ẹ̀ ń gbà lẹ́nu ara bí ẹni gbàgbá ọtí. Ẹ wo ẹ wá ẹ bàbá, ṣé oyè tí mo jẹ yìí oyè ìdílé wa ni o, wọn ò rán mi wá.
Sẹ́mẹ́nu ẹ̀. Nígbà tó fẹ́ joyè mọ́mọ́ wàhálà tí mo ṣe táwọn aráalé yín ń bínú, báwọn mọ̀lẹ́bí ẹ ṣe ń rọ wọ́n là ń pọ̀ dànù.
Gbogbo tẹ̀ ń sọ yẹn ìtàn ni o.
Ìtàn ni ìtàn náà là á bá joyè.
Bẹ́ẹ̀ ṣe mẹ̀mú fìlà yẹn ìtàn ni o. Ẹ̀mí ìfẹ́ kó tẹ̀ ń sọ yẹn wọn bá mi sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ o. À ń sọ pé kí ni ẹ̀ tó ń gbé síbòmíì.
Lukosi.
Èyí gọ̀, èyí
Kábíyèsí.
àtirobẹ́lẹ́sìn dọ́gba.
Ṣé ń gbọ́?
Ẹ wò lẹ̀kẹ́ ọrùn ẹ̀ sí ti kábíyèsí.
Ṣé ń gbọ́ kábíyèsí?
Àwọn ìgbéraga tí máa ṣe wọ́n nù bí wọ́n bá jàjà róyè jẹ́.
Kábíyèsí ojú.
Ṣerú lẹ̀kẹ́ yín lọ́yọ̀ọ́ ọmọ lùbí bá ṣe pálá yòó.
Ọ̀tún ẹ̀jẹ̀ alẹ́ yọ̀rọ̀ jìnnà.
Kábíyèsí.
Balẹ̀
Ojú yín mo ń tì kábíyèsí o.
ọ̀nà mi kọ́.
Lukosi.
Ọ̀nà mi ni.
Lukosi. Ilá wa mọ́ ga kọ́ ga ju onírè lọ.
Àtẹ̀ká.
Bọ́ọ̀ bá ní lọ́ńkọ́.
Ṣé ẹ tún gbọ́?
Sóò ní ń bọ́ mi ni àbúrò lọ sanwó iléèwé àwọn mi.
Ó tó báwọn.
Mo ti gbọ́ kábíyèsí.
Ó tó báwọn.
Ẹ gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀ tí mo ti gbọ́ kábíyèsí.
Bọ́ọ̀ bá gbọ́ ńkọ́ sọ ọmọ mi sá.
Balógun.
Kábíyèsí o.
Ibi tọ́rọ̀ dé yìí, àwọn ọ̀dọ́ ti ní àwọn ó jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀.
Ara abiyamọ ló ń ta oníkálukú. Àmọ́ níbi tọ́rọ̀ dé dúró yìí, èmi ọba onílògbò ti ìlú Ìlógbò, Adékànbí,
Kábíyèsí.
Kábíyèsí o.
mo wá rán àwọn ọba lógun àtọ̀tún sáwọn ọ̀dọ́ ìlú pé mo ti fún wọn láṣẹ o, mo sì fọwọ́ sí i. Ẹnikẹ́ni tí wọ́n bá rí lẹ́yìn aago 11 kí wọ́n ṣe bí ọṣẹ ṣe ń ṣojú. Kódà bó járẹ̀ mọ́ mi ni wọ́n bá rí lẹ́yìn tá aago 11 bá ti lù, kí wọ́n fi mú rẹ̀ dánrin.
Báwọn ọ̀dọ́ bọ́n bá wá kọ̀ nípa àwọn ọba kan òrí kó ní làákàyè lọ́ba tá a ní. Nígbà tí wọ́n yan àwọn tán ní làákàyè torí wọ́n pé ṣèbó náà wà tí wọ́n darúkọ.
Bẹ́ẹ̀ni, bàbá dá wa mọ̀.
Àjọjọ́ lóye ò ní kórí wá pé bákan náà.
Orí bá tiẹ̀ pé èyí èèwọ̀ àjọ àwọn abiyamọ.
Ọmọ ọjọ́ wo?
Ta ní àyájúlẹ̀ kọ́ pọ́nmọ́ òun ó rè dojúkọ ná.
Ṣàgbàlagbà làwọn ilé ìṣá. Ṣàgbà ní ìṣá.
Ọmọ tí wọ́n fi tó ń de fún ìbàdí mọ́ nídìí táwọn tá à ń fọwọ́ kó nígbà òun.
Ń dé ìbàdí àwọn ọmọ sọ pákó.
Ju gbogbo ẹ̀ lọ náà, àwọn tìlú wa náà la máa lò.
Ó wá dára wa yóò wá dára wa.
Torí mi ò mọ Bàrìbà tó ń ṣọ́ kiri lójú ọ̀run tẹ́ǹtẹ́nu mọ́ ẹ̀yin méjèèjì.
Ṣe sùúrù ọkùnrin yìí.
Wọ́n dọ̀mọ́ lóhùn.
Ṣe sùúrù.
Ẹ ṣé bàbá. Ẹlẹ́yìn èèyàn mi tó tiẹ̀ jẹ́ pé a ti ń retí yín tá a tètè rí kí gbogbo ẹ lọ, mo kí yẹn kú oríire o. Ká dúpẹ́ bírí ẹni bá rí lura wọn. Àwọn ọ̀mọ̀ràn kan bẹ tẹ́ ẹ ti ń gbà wá àgbààgbà náà lù yìí tá a yà sí àti àfaramọ́ báyìí lèmi ní àwa.
Ó lè má yé wọn bẹ́ẹ̀. Jẹ́ ká kó làjá. Oríire tí olóyè ń kí yín rè. Gbogbo wa la mọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nílùú wa. A mọ̀ bí àwọn adigunjalè ṣe ń dà wá láàmú tó. Wọ́n ń ponílé, wọ́n ń pàlejò. Wọ́n ń gbé wiri lọ́sàn-án, wọ́n ń gbé lóru. A sì mọ̀ pé ẹ̀yin ọ̀dọ́ wa ò sùn. Ṣé mọ̀ pé ìgbà kan ti wà tẹ́ ti wá fẹ̀hónú wọn láàfin tó ní pọ́npọ́n ti yọ pọ́npọ́n, tó ní kùn mọ́ ti yọ kùn mọ́, tẹni àti ẹni tẹ́ mọ̀ àtẹni tẹ́ mọ̀, gbogbo ẹni tó bá ti tasẹ̀ àgẹ̀rẹ̀ gbogbo wọn lè máa máa ṣápa. Ọba wa ó wa egbò dẹ́kun fún yín nígbà náà. Àwa rí i pé inú bí yín. Lẹ́yìn rẹ̀yìn làwa náà wá ronú lórí ọ̀rọ̀ yìí pé ẹ má jà kó ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ dànù, nítorí ọ̀dọ́ náà ló lè ṣe ohun gbogbo nílùú. Àwa gbèrò sọ́tún, a gbèrò sósì. Àwa rí i pé bílùú ṣe ń dàrú téèyàn ò bá lónígbèjà, onílùú náà ni ò ní fẹ́ ó tú. Kábíyèsí wa ní ká pè yín. Ẹ rí i pé ẹ̀yin tí ẹ di igun méjì ìlú wa mú, ẹ̀yin la kọ́kọ́ pè. Wọ́n ní ká kọ́ gbọ́ tẹnu yín ni. Ipò tí wá yá báyìí o, pípé kẹ́ pé gbogbo ọ̀dọ́ tó wà nílùú, pípé kó ní pọ́npọ́ wá yọ pọ́npọ́ báyìí. Wọ́n ní kó ní kùn mọ́ yọ kùn mọ́. Wọ́n ní kẹ́ mọ́ ṣọ́ gbogbo òde ìlú. Ẹnikẹ́ni tó bá ti kọjá agogo 11, pàápàá ojú tẹ́ ẹ̀ bá dámọ̀, tó tún wá lọ ń bá yín takàngbọ̀n, tó ń bá yín ṣagídí, Wọ́n ní ẹ ṣe bọ́ṣẹ́ ṣe ń ṣojú.
Oríire ẹsẹ̀ kí wá kórìíra ẹsẹ̀ pé ẹ ṣàjòjì pa o, pé kẹ́ ẹ bá a ṣàmójútó òlu ibi tí ọba dá ń bẹ̀ kẹ́ ẹ rìn sí, pàápàá bẹ́ẹ̀ bá ráwọn abàmì èèyàn gbogbo wọn náà lẹ dá mọ́.
Ẹ̀yin bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ sọ yìí ṣe nínú wa dùn torí pé n ta àti ń fẹ́ kó ṣẹlẹ̀ ni. Ẹ̀yin bàbá, ẹ̀yin àgbàlagbà yẹn náà lẹ sọ pé kò sẹ́ni tó lè mọ̀ ọkàn bí ọlọ́mọ tó ṣe bí òwe. Àwa la mọ̀ kọ̀rọ̀ kan dùn lùi. Báwo lẹnìkan ṣe máa wá wá tó máa wá lóhùn wá já àwọn èèyàn lónìí? Ìgbà tá a fẹ́ kí ìlú sinmi rẹ̀ o, kó má sọ lè mọ ohun àtẹ̀fí ń ta yín lójú pé à á ṣiṣẹ́ yẹn débi tẹ́ ẹ fẹ́ dé.
Inú wa ṣẹ̀ṣẹ̀ dùn ni, inú àwọn ọ̀dọ́ á tún dùn torí pé àmọ́ra wa dáadáa. Ilé la ti ń kẹ̀ṣọ́ ròde, ó lè òdẹ̀ ní jàgbá kó má ṣe lójú fèrè tó ṣe bí òun. Àsìkò tẹ́ yan dá wa yìí, ìlú àtúbọ̀ tó bá túṣe jù báyìí lọ.
Lẹ́yìn náà ẹ dára yín mọ̀ o, ẹ má torí pé ẹnìkan gba obìnrin yẹn nìkan àwa mú lólè.
Ìpàdé tí ń wà láàrin àwa ọ̀dọ́ náà tá a ti ń ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹjọ́ mo náà fẹ́ rán ẹ sí kábíyèsí. Ṣé rí iṣẹ́ tó gbélé wa lọ́wọ́ yìí? Ó máa náà ló lówó o, ṣé mo bá máa nílò àwọn owó díẹ̀ díẹ̀ fáwọn kọ̀ọ̀kan náà táwa náà máa fi tọ́.
Gbogbo ẹ̀ làwa náà ti ṣe. Wọ́n kàn ní ká kọ́ bá yín sọ ni. Nígbà tẹ́ ẹ bá kóra yín jọ tán, ẹ wá padà wá bá kábíyèsí. Gbogbo ohun tẹ́ ẹ nílò ní gbogbo yín kò ní jẹ́ lẹ́yìn méjì mọ́, ẹ wá padà wá bá kábíyèsí. Ẹ tó lọ. Awíire àbá.
Awíire àbá.
Wọ́n ní bọ́ọ̀rẹ́ ẹni bá jalè, ó ṣe là wí. Àṣé tá a bá fẹ́ ṣiṣẹ́ ìlú, àfi ká gbáradì, nítorí pé ẹrù ìlú bí ìyàngí ni. Tá a bá tún gbé sórí tó ti pa, kò ní ṣàì mú títa ríro lọ́wọ́. Ọláwálé ọmọ Ládùnjoyè, dákun kó o jèbùrẹ́ múlẹ̀ fún mi. Ìwọ lọmọ olóde òkúta, ọmọ abòkè díẹ̀ ṣoògùn, ìran gangan jìgan bàbá kẹrin ó kúkú tó jẹ. Dákun, mo fẹ́ kó o jèbùrẹ́, mọ́ bínú, mọ́ bínú. Lóòótọ́ èmi náà ṣinú bí mo ṣe pè ọ́. Bá a bá pé káwo ti pẹ̀là, ìjó ò ní dùn. Lóòótọ́ bá àwo ti pẹ̀là, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí ìjó bàjẹ́. Ó dáa, nígbà tá a bá fìbínú pa gbogbo aráàlú, ta la fẹ́ máa ṣe olórí lé lórí? Dákun ọmọ mi, mọ́ rorò, mọ́ rorò, mọ́ rorò, mọ́ rorò, òkú rorò kì í kóyàn jọ, mọ́ rorò. Mú lé mi lọ́wọ́, mú lé mi lọ́wọ́, mú lé mi lọ́wọ́, nítorí wọ́n ní àìgúngi kákó ni, àìgún ọ̀pẹ kákó yàn, ẹnikẹ́ni ìbá kẹ́tẹ́kẹ́tẹ́ lórí mi. Ìpàdé eégún àtòrò ó dọ̀run alákejì. Mú lé mi lọ́wọ́ kó gbọ̀rọ̀ lọ. Júlẹ̀. Ṣe o. Ah. Ah. Ó yá, ẹnìkan ìbá kẹ́tẹ́kẹ́tẹ́ lórí mi, ìpàdé egúngún àtòrò dọ̀run lọ́rọ̀ ń di ìbàdí. Ọládùnjoyè ọmọ ṣẹ́gi sọ́run àtàhámọ́ra bíi arére, wọ́n ní ẹwí fáńlárúgbó kó parúgbó ẹ̀ máa ń ṣòro lọ́la. Ọmọ ìṣúta gbóǹkan ìrókò tá gbòǹgbò lẹ́gàn làákò gbogbo.
Kábíyèsí.
Kábíyèsí.
Kábíyèsí o. Kábíyèsí. Yóò dà fún mi. Bàbá. Ọ̀hún dáa. Adífálà gbìyànjú o, ó ṣe ètùtù, ó tún ṣèlé ẹ̀ sí gbogbo ohun tí ẹran pátá ló ṣe, kódà ibi tí ẹran dé ọjà débẹ̀ o, ẹ bá rí kẹ́ ẹ kí o bàbá.
Kábíyèsí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ikọ́ tó yẹ kí ìlú fowó ṣe, Adífálà àtọwọ́bọ̀ àpò ara rẹ̀ amówó jáde àtúnfi ṣe. Ó gbìyànjú gan ni.
A jẹ́ pé àdúpẹ́ nù.
Wọ́n fi ra nǹkan ètùtù. Ó tiẹ̀ ṣe kátó jọ ń lójú bàbá. Ṣé ń gbọ́ bí ó bá kó ètùtù kalẹ̀ níbì kan yóò tún gbé fá jáde. Ṣé bẹ́ẹ̀ ni tí fá bá tún wí ni. Mo ní kí ló dé, ó ní bóni ti rí ọ̀la ìrí bẹ́ẹ̀ ni babaláwo fi ń dífá ọ̀rọ̀ ọ̀run.
Ìmíì tó bá rí i pé nǹkan ètùtù ilẹ̀ kún, yóò tún máa béèrè pé mẹ́jọ ló béèrè, ṣé mẹ́sàn-án burú? Tí yìí bá ní tí ìmọ̀ tí fa ń bá a sọ o, tó bá ní 21 ni, yóò tún tọ́ bá pọ̀ ni, yóò wọ ẹ̀bùn orógbó, ẹ̀bùn obì. Ó gbìyànjú.
Irú ẹ̀ ṣàn.
Àmọ́ mo wò pò náà níbi títí ń já yàn jẹ.
Kò rí bẹ́ẹ̀, wọn ó ṣàlàyé èèyàn. Ká máa dúpẹ́ ikú tí ń pa àwọn ọ̀dọ́. Èyí ò yóò rodò lọ́mú mi.
ní agbára Èyí ò lọ́n tiẹ̀.
Àdúpẹ́ ó dáa fún ọ.
Àmì ò bẹ́ẹ̀ bá rí ẹ kí kó lè mọ̀ pa jíṣẹ́ ká kí ni kú iṣẹ́ ní mórí ẹni tó ṣiṣẹ́ yá.
Pẹ̀lú gbogbo eléyìí tẹ́ ẹ ní ó ṣe yìí, èmi fúnra mi ń tún mí sí la.
Pàtàkì nu toró náà ò torí Ọlọ́run ṣoore, lékeleke ò torí Ọlọ́run tẹ̀lé màálù, ọ mọ̀ pé ètí máa ṣe bọ̀ yín ẹ bàbá wa mórí.
Ọ̀tún kò sì máa wò ó, Adífálà ọ̀rọ̀ rẹ̀ yóò rí bẹ́ẹ̀ o. Torí níbi tó ti kọ́fá, àwọn àgbààgbà ni lọ́kọ́ ń fá.
Àwọn àgbà amọ́gbèlè, àgbà amọ́jèrú, bẹ́ẹ̀ ni ẹ bá sì rí ọ bẹ́gbẹ́gbẹ́ o, ọ̀dán.
Irú wọn ìpọ́n láṣọ.
Òkú tẹ̀sí lóru ẹsẹ̀ tí yọ. Òkú tẹ̀sí lóru ẹsẹ̀ tí yọ. Gbogbo jẹ́ lọ, gbogbo jẹ́ lọ, ọjọ́ kan òtítọ́ máa bá. Gbogbo jẹ́ lọ, gbogbo jẹ́ lọ, ọjọ́ kan òtítọ́ bá. Òkúrú, òkúrú, òkúrú. Òkúrú, òkúrú, òkúrú. Ẹni ṣeré kó múra, ẹni ṣe kà kó múra. What goes around comes around. Lálátòròkè ilẹ̀ ló ń bọ̀, orúkọ ló ràn ọmọ ẹni lọ ló bọ̀, ẹni lọ ló bọ̀. Dàmí síwájú, kò lè tẹ̀lẹ̀ tútù. Dàmí síwájú, kò lè tẹ̀lẹ̀ tútù. Gbogbo jẹ́ lọ, gbogbo jẹ́ lọ, ọjọ́ kan òtítọ́ máa bá. Gbogbo jẹ́ lọ, gbogbo jẹ́ lọ, ọjọ́ kan òtítọ́ bá.